Meet Mr. Kunle Fajobi, my old schoolmate.
Nice to meet you, sir.
No, máa sọ lọ, máa sọ lọ. Má ai tí mo gbọ́ pé mi ò lè sọ fọ́kọ mi, mi ò fẹ́ rí oyin dànù lé ìmọ̀. Njọ́ tí n bá ti rí oyin dà ọ̀rẹ́ ẹ nínú ilé yìí, máa pa.
Kí ló dé tó fi jẹ́ wípé ìwọ àti àlè ẹnìkan ṣoṣo ló kù nínú gbogbo àwọn tó kú?
Alẹ́ mi kẹ̀.
Yeah.
Kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó yẹn tó padà lẹ́yìn mi?
Olúrótìmí.
Bámi ló yẹ o pè mí lórúkọ.
Yes, mo pè é lórúkọ.
Kí ni nǹkan tó ń ṣe tó wà important tó bẹ́ẹ̀ yẹn tí mo fi ń pè ẹ́ tó yọjú sí mi?
Madam rán mi níṣẹ́ lọ sí ọ̀dọ̀ Bọ̀dá Thomas, wọ́n ní kí sáré bá wọn drop nǹkan fún wọn.
Ó ṣá kìí ṣe pé bóyá obìnrin kan wà nínú ilé ẹ̀, ilé ẹ̀ wá di ilé tí èmi ò lè wọ̀ mọ́.
As a matter of fact, ṣé o mọ̀ pé nǹkan tí wọ́n bá fi pamọ́ ló máa ń pẹ́, òun ló máa ń jọjú.
Bẹ́ẹ̀ wéré tó wà ní géètì yẹn náà ò bá mi sọ nǹkan kan.
Ó sọ fún ẹ, anytime tó bá tún ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó lè la pupa lọ. No, má pẹ́.
Ẹnikẹ́ni tó bá pààrọ̀ gidigba, ó ti pa ògùn ẹja.
Wọ́n ṣì ń sùn yìí. O ò tiẹ̀ dúró dè mí tó fi ń jẹun.
Mo rò pé dìgbò lùgbàgà tó ti bẹ̀rẹ̀ ni. Mo ní kí sáré tó ń tèmi kí tàn tó fẹ̀mí náà ni, àbí?
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà?
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò yé mi náà ni.
Àkọ́bí ìwé. Are you not the owner of this house?
Ṣé dandan ni kó fọwọ́ tó gbà tí mo wà ní? Ó ṣáà rí mi lórí ìdúró kó tó máa da omi. Ẹ kúkú dà sí mi lórí.
Ẹ má bínú.
Náà dà sí mi lórí, kúkú fi wẹ̀ mí.
Ẹ má bínú tàbí fífi èso wọn fọlá.
Fọláwẹ̀ rán ẹ lọ sí ọ̀dọ̀ ọkùnrin. Ooo, ìwọ náà ń rán lọ sọ́dọ̀ boyfriend. Ìlérí mi lórí gbogbo yín ìmọ̀ṣẹ́. Fúnra ra mi báyìí, màá pa yín ní kọ̀ọ̀kan with my hands. Okay?